Hi guys, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your locations and where you are watching me from right now. God bless you for joining me once again. As you know that on this platform, we just come here to give you updates of what is actually going on on the space of social media. That is what we do on this platform. So I want to welcome you once again to this update. Thank you guys. Now let's go there. Now, Muyideen Agbala Daniel, so to speak, and Pastor Gabriel of Agbala Daniel and Muyideen's wife, they are in the news again. And you know, for a couple of days, weeks, okay, we've not been hearing much about Muyideen, though Muyideen usually comes live on TikTok nearly every day, at least to do what he knows how to do. He pray for people and he also do other stuff on his platform on TikTok. Now, so before now, we've not been hearing much about what is actually going on with Muyideen, although there was a pending case against him for defamation of character, which I think his wife actually did that, approached the court that her name have been defamed, and that is the only update that we have about the pending case with Muyideen. Now, Tani Olohun released a voice note. That was the communication, the discussion between him and Muyideen. And that particular voice note that was released by Tani Olohun himself, a lot was said by Muyideen. You know, there are some characters, there are some people that were involved in this matter, especially when Muyideen left Pastor Gabriel Church and that house that people built for Muyideen, I think around Agbala Daniel, Agbala Gabriel Church. So we have a lot of people, people like Afa Ajigini, who was one of the people that embraced Muyideen when Muyideen left Pastor Gabriel Church and that house. And now, in this particular chat, Muyideen revealed a lot of things about Afa Ajigini. And from what we are seeing outside, we thought these people, the Afa Ajigini, Afa Folorunsho, and the rest of them, they have actually helped Muyideen at least to come back to his feet. And we know we saw him doing the POS and other stuff. So we thought that it was the help and the contribution of those people that actually helped Muyideen to at least have that POS stand and the rest of them. But in this particular chat, Muyideen actually revealed that none of that was happening. That is, they did not help him. They just do that to make themselves popular and to make a lot of people watch them on their platform. That was what Muyideen said in this particular voice note, which we are going to listen to ourselves. And also, the issue of Oriyomi Hamzat was also discussed in this particular chat, because Tani Olohun tried to ask Muyideen that when you discover that Afa Ajigini and the rest of them were not helping you, why not consult Oriyomi Hamzat again? But Muyideen said a lot about that, that it's as if Oriyomi actually stylishly dodged that because he doesn't want Pastor Gabriel fans to come for him or to drag him more. You know, there was a lot of drags, especially that particular discussion which Oriyomi had on TikTok that time when the issue was hot on social media space. So these are the things that was discussed in this particular voice note with Tani Olohun. So I want us to listen to this voice note. Then we'll come back again to talk more about what Tani Olohun said after that chat and other issues. So guys, let's go there and listen to this voice note first. Yes, this is the voice note.
Pọ̀ ẹ rí i pé sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́ tí ìdí tí fi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Muyideen náà mọ̀ nù ìyẹn kan wá ṣẹlẹ̀ bí ọjọ́ 3 sẹ́yìn nísìn tí mo láǹfààní. Èmi ò ní nọ́mbà Muyideen àtàgbàlá àti arìngínní, mi ní nọ́mbà kankan. Lẹ́yìn pàṣẹ bí ọjọ́ 3 sẹ́yìn tí mo wá láǹfààní.
Àti bá Muyideen sọ̀rọ̀. Mo wá fẹ́ kẹ́ gbọ́n tí mi àti ẹ sọ, kí wọ́n lè ráyè sọ tí mo sọ wọn gan. Ẹ gbọ́.
Ok, bàbá Ajígini ó fẹ́ tẹ̀yìn wọnú kéwú àbí ipe láti kéwú àbí láti mọ rírí lò lọ́mọ lẹ́yìn, torí kò yé mi.
Láti ké láti máa rí mi lù náà ní. Láti ké láti máa rí mi lù.
Ìsọnidẹrú.
Láti ké ẹ bí ẹni láti sọ mí dọ́mọ ké.
Ah, torí mo wo fídíò rẹ̀ kan, mo wo fídíò Ajígini kan tó gbé yín ẹgbẹ́ báyìí, tó gbé yín ẹgbẹ́ báyìí.
Ọgbọ́n àti sọ mí dọ́mọ ké náà ní.
Ok, àti pé àti pàápàá jùlọ láti jẹ́ kó lè bá a máa rí yín lò fún mídíà rẹ̀, káwọn lè bá a máa rí yín lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Náà ní ẹ mọ̀ pé followers rẹ̀ ọkùnrin máa pọ̀ sí táwọn èèyàn bá ti ń rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Náà ni ara gbogbo tó fẹ́ máa lò mí fún náà nìyẹn. Bọ́n mo ṣe yá tètè Gẹ́ẹ̀sì, mo ti tètè jápa.
Èmi wá but ohun tẹ̀mí gbọ́ ni pé Ajígini pé ó fún yín ní ₦1 million wípé ẹ fi sí ṣọ́ọ̀bù wípé.
Ẹ má dáńjà ní sàn. One kọ́bọ̀.
Ah, ah.
Ajígini òfin mi one kọ́bọ̀, òfin mi ₦1.
Ṣé òun gan rówó jẹun?
Ok, pẹ̀lú bí èsì wá fún yín ní nǹkan kan yẹn, ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí ó padà mọ̀?
Ó ní pé kí n jẹ́ kí Oríyọmí padà
Ẹ ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ohun tí mo bẹ̀ ni pé ǹjẹ́ ẹ jẹ́ kí Oríyọmí padà mọ̀ pé àwọn kìíní yóò ṣe nǹkan kan?
Ẹ máa gbọ́, jẹ́ rí Oríyọmí gan ti rìfà látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹbí. Ó fẹ́ sọ toríyọmí di ẹbí lórí ọ̀rọ̀ mi. Ni Oríyọmí fi wá jáwọ́. Oríyọmí padà
Torí ṣé ẹ mọ̀ di tó yẹ kí n bẹ̀rù irú ìbéèrè báyìí ni pé ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀, Oríyọmí náà sì mọ̀ pé ọ̀dọ̀ Ajígini lẹ́wà. So kọ́rọ̀ yìí kọ́rọ̀ wa tó di bá mi kílẹ̀ ò tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ̀kan fún bọ̀bọ̀ yìí, ẹ kàn wá ń fi jìyà lásán, ẹ kàn fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà fẹ́tọ̀ ọmọnìyàn ló ń pera rẹ̀? Ó yẹ kó Oríyọmí ó yẹ kó lè tú di Ajígini síta pé Ajígini ò ṣe ẹ̀kan fọmọ yìí o, ó kàn fi páyọ̀, ó kàn fi wá followers ni o.
Ẹ rí bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọ̀rọ̀ mọ́ kèmí lánìí.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sìn? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe. Oríyọmí tẹ̀ ń wò yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ẹ́ ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí ni. Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀dàlẹ̀ dalẹ̀.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Torí pé tí ò bá dọ́gbọ́n sá sẹ́yìn, ṣé ń gbọ́ mi bá ní ìsìn? Ẹ́ àwọn blọ́gà tí pásítọ̀ yẹn ń kó owó fún, ẹ̀rí tí ariwo mi làwọn blọ́gà yẹn ń pa. Ẹ́ tó bá jẹ́ pé Oríyọmí ò dọ́gbọ́n, tó bá jẹ́ pé Oríyọmí ò sá sẹ́yìn ni, ṣé ń gbọ́ mi báwọn? Ariwo Oríyọmí ni àwọn blọ́gà ọba máa pa lórí ọ̀rọ̀ mi. Ṣé ẹ ti gẹ́tì ẹ̀ báyẹn?
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ọgbọ́n àgbà ni Oríyọmí lò.
Aláyémú rìvásì.
Ẹ ó lọ́dọ́gbọ́n mú rìvásì ni. Èmi ò dá lẹ́bi o, kò sẹ́bi rẹ̀ ń bí ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni. Kò sẹ́ bẹ́ẹ̀ni, kò sẹ́bi rẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n.
Kò fẹ́ jẹ́ kí pásítọ̀ yẹn pa epo sí aṣọ àlà òun ni.
Ẹ máa mọ nítorí kèmí tí kẹ́ fi kó mọ̀ ni pé, nítorí kèmí tí kẹ́ kó mọ̀ ni pé kò bá wù mí kẹ́ ẹ jẹ́ kó mọ̀, torí ó yẹ kó nínú ìrànlọ́wọ́ tóun náà ó lè ṣe lórí ẹ̀, torí pé lọ́kàn gbogbo àwọn èèyàn nísìn bí ẹni pàjígini ti kọ́lé fún yín, ó ti ra mọ́tò fún yín, ó ti sí ṣọ́ọ̀bù, ó ti ṣe gbá kan, torí gbogbo ṣọ́ọ̀bù POS nítawọn ṣọ́ọ̀bù POS ipò dẹ̀ fún yín ní 2 million àbí nǹkan kan kẹ́ fi bẹ̀rẹ̀, láì mọ̀ pé Ajígini náà wá ní nǹkan kan ṣe.
Bàbá, ṣe rí ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí, ọ̀nà méjì ni. Ṣé ń gbọ́ mi báwọn?
Ok.
Ẹ́? Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀. Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi. Ṣé ń gbọ́ mi báwọn?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi báyìí. Ṣé ń gbọ́ mi báyìí nìsín?
Mo ń gbọ́.
Ẹ́? Ẹn tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift
lórí TikTok.
Program TikTok mi. So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Tá a bá tó ń sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan, àbí pé a fẹ́ máa ẹgẹ́ pé a tó fẹ́ máa mọ́ ẹnu lọ síbi ọ̀rọ̀ tó ti kúregbé kúregbè, because ọ̀rọ̀ tó ti kúregbé kúregbè lọ̀rọ̀ tó wà láàrin èmi àti pásítọ̀ yẹn.
Èmi ò sọ̀rọ̀ pásítọ̀, èmi ò tẹ̀ sọ̀rọ̀ pásítọ̀, ìsọ̀rọ̀ pásítọ̀, ọ̀rọ̀ pásítọ̀ kò lè mi sọ, kò ní tó kàn mí pẹ̀lú pásítọ̀. Ṣé à ń gbọ́? Èmi ọ̀rọ̀ pásítọ̀ kò ló kè mí báyìí.
Báwo èèyàn ó ṣe ìrànlọ́wọ́ tọ̀dọ̀ tiẹ̀ ti pín nìyẹn.
Ẹ ṣé ẹ mọ bàbá, bàbá,
Bí bí ìrànlọ́wọ́ ó ṣe dìde lọ́dọ̀ ẹlòmíì níbi mi ń retí.
Bùrọ̀dá Muyideen, ohun tẹ̀mí sọ ni pé ọ̀rọ̀ pásítọ̀ kàn mí, kò sí kàn mí pẹ̀lú ọ̀rọ̀ pásítọ̀ àti kò lórí chapter yẹn. Ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọ̀nà lọ́wọ́ làwà dúró lé lórí báyìí, àbí tí mo sọ yẹn?
Náà ni mò ń sọ.
Àní ohun tí mo wá fẹ́ mọ̀ gangan ni pé gbogbo èèyàn, gbogbo ayé, àwọn ajígini wọ́n jẹ́ kí gbogbo ayé ó gbọ́n pé àwọn ti ràn yín lọ́wọ́, àwọn ṣọ́ọ̀bù, àwọn ti gbá kan, àwọn ti ṣàwó kan.
Nǹkan kan fún mi o.
Ẹ Ṣé ẹ mọ̀ pé tí a bá fẹ́ sọ fáwọn tẹ́ ìbá fẹ́ sọ àwọn èèyàn pé yà ẹ bọ́ọ̀lù àti rẹ̀ lọ́wọ́ ní táwọn tí gbogbo ayé wò ni pé yà ẹni tí wọ́n ti sí ṣọ́ọ̀bù fún.
Nǹkan kan fún mi. Nǹkan kan fún mi.
Àbí kò yín?
Bàbá, ṣe fẹ́ kò tọrọ, bàbá, ṣe fẹ́ kò tọrọ, ṣe fẹ́ kò tọrọ. Látìgbà tèmi, látijọ́ tí mo ti fura pé wọn ò lè ṣe nǹkan kan fún mi, lèmi ti sápò ní ike wọn tí ń lọ ní ike wọn mọ́. Ṣé ẹ ti gbọ́dọ̀ báwọn? Mo dá wà lórí ọwọ́ mi ní báyìí.
Ṣé pé kẹsàn àwọn olóyún ṣọ́ọ̀bù POS?
Kì í sáwọn wọn sí ṣọ́ọ̀bù POS fún mi o.
Alẹ́ ní jìnnà
Kì í sáwọn ni wọ́n sí ṣọ́ọ̀bù, kì í sáwọn ni wọ́n sí ṣọ́ọ̀bù POS fún mi o.
Ó yá, bàbá, èmi ń bèrè kan o, ó lè wá ní ajígini wá sí gangan fún yín báyìí.
Ẹ̀yin ẹ̀ máa wò ó ti yín, ẹ̀yin ẹ̀ máa wò ó ti yín. Ẹ rí ẹgbẹ́ mi má tó séèyàn lóore. Ṣé ń gbọ́ mi báyìí nìsín? Ẹ́ ní ẹni tó la ọ̀nà béèyàn ó sì máa jẹ̀rí mu téèyàn máa rí náà rí lò tó lànà rẹ̀ fún yàn, ẹgbẹ́ mi má kò séèyàn lóore nù.
Tó lànà bí oṣù máa rí náà rí lò fún yàn.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ mi mọ̀ pé ó séèyàn lóore òun nìyẹn. Gbogbo táwọn ń dánwò yẹn, agbègbè ní àǹkó gbogbo wọn yẹn, bí ìgbà téèyàn ń bí wasting of time ni.
Bí ìgbà tó fẹ́ máa fi yíwọ́ náà ti jẹ.
Yes, nígbà táwọn fẹ́ máa fi yẹn wọ̀ náà ti jẹ.
Ọ̀nà àlùjọ náà wọ́n fẹ́ lálẹ́, ọ̀nà àlùjọ náà ni.
Wọ́n fẹ́ la ọ̀nà àlùjá náà lẹ̀.
Bẹ́ẹ̀ tẹ bá wọn tẹ fẹ́ kọ́ kéwú, tẹ fẹ́ fún kéwú, tẹ fún lẹ́kọ̀ọ́ kéwú, ẹ lọ́kọ̀ àwọn kéékèèké náà ságbàlagbà lẹ́mọ̀ kọ́ lẹ́kọ̀ọ́ kéwú, irú ìmúlẹ̀ lẹ́rú wo nu.
Àbí kò yé mi o.
Táwọn ẹgbẹ́ kò kéwú, ẹ lọ́kọ̀ àwọn kéékèèké tí wọ́n ti gùn mú, tí wọ́n ti yọ lórí oko, ẹ máa kọ́ wọn kéwú, ságbàlagbà lẹ́kọ̀ọ́ kéwú.
Bẹ́ẹ̀ ni, àbí.
Ẹ ẹni tó ti ní responsibility.
Àbí.
Báyà ní kó a máa tẹ̀lé ọkọ máa kéwú, ọ̀lẹ́ ń tẹ̀lé àfa nìyẹn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Muyideen fúnra rẹ̀.
ọ̀lẹ́tẹ̀ láàbà ẹ̀ ti gẹ̀.
Yeah, welcome back, guys. And we have all heard that voice note that was released by the Tani Olohun between two of them. Now, Tani Olohun actually said a lot about this thing again. That is, people that are involved with this matter about that particular cases. Pastor Gabriel Muyideen's wife and other people. Now, Tani Olohun now come out to actually talk about that. Looking at this particular conversation between two of them, it will be discovered and noted that this guy, Muyideen, has nobody, because from what he had said, it shows that he stands alone. Nobody actually helped him. And now he's even asking for people to help him, because now it's as if nobody is behind him. And if you notice that none of these people actually helped him based on what maybe they said though, because Muyideen is known for front and back on some issues, which we already know. Now, Tani Olohun actually said a lot about that. He talked to me, his wife. He talked to a lot of people, Pastor Gabriel, about what they should do for Muyideen right now, because if they continue with that case, it's as if Muyideen is going to rot in the police custody or in remand, because a man that has nothing to offer, he doesn't have money, he doesn't have backup, nobody's behind him, so he stands alone. So Tani Olohun actually said a lot about that, and which I want us to hear what Tani Olohun actually said about all those things. So guys, let us listen to Tani Olohun about what he feels that they should do about this Muyideen's case. So let's listen to Tani Olohun, and we know we have one or two things to pick in what Tani Olohun actually want to say about this matter. So guys, let's listen to him right now. Thank you. Let's go there. God bless you.
Èèyàn mẹ́ta ni wọ́n bá sọ̀rọ̀. Àkọ́kọ́ ní ti ìyàwó tí Muyideen fi lẹ̀ tí ó padà lọ pe ẹjọ́ fún pé wípé Muyideen bà òun ló kọjá. Ẹlẹ́ẹ̀kejì ní ti arìngìnìngìnì wọjà. Ẹlẹ́ẹ̀kẹta nǹkan mẹ́rin débẹ̀ ni ó ní ti bọ̀dá òun rédíò. Akàtúlẹ̀ ní débi tí Àgbàlá Gabriel náà. Lákọ̀ọ́kọ́, n tí voice message tí a gbọ́ tán sìn, ó ti jẹ́ ká mọ̀ pé Muyideen kò lẹ́nì kankan. Ó yẹ ká mọ̀ pé Muyideen kò lẹ́nì kankan. Ọ̀rọ̀ pàtàkì kan sì tún wà láàrin gan táwọn èèyàn ò ṣàkíyèsí nípa Muyideen fúnra rẹ̀ gan, ó ní wípé òun gangan ò fi taratara gbádùn. Ní tí lọ́bẹ̀ o. Torí nígbà tí ìyàwó Muyideen tí wọ́n sọ pé yóò pẹjọ́, yóò pẹjọ́, wípé Muyideen bá òun ló kọjẹ́, wípé Àgbàlá epo bá òun sùn. Ẹjọ́ tí wọ́n pè, ẹjọ́ táwọn torí ẹ̀ pẹjọ́ ni pé wọ́n rí bí ẹni pé àwọn kan wà lẹ́yìn Muyideen tí ń sọ̀pọ̀tì ẹ̀, tí ń tì lẹ́yìn láti máa ṣe ogun tó ń ṣe òun. Ìdí tí wọ́n fẹ́ pẹjọ́ nu o, wọ́n mọ̀ pé Muyideen fúnra rẹ̀ ò ní ₦1. Àwọn gan fúnra ìyàwó Muyideen gan mọ̀ pé tóun bá lóun fẹ́ pe Muyideen lẹ́jọ́, tí ó bá sẹ́ni yẹn kan lẹ́yìn ẹ̀, yóò kẹ́ pẹ̀lẹ́ wọn bí ọ̀bọ ni. Nígbà tá a ti rí pé gbogbo èèyàn ti kú lẹ́yìn rẹ̀ nísìn, kò sí èèyàn kan lẹ́yìn rẹ̀, ìyàwó Muyideen kí ló ń pẹjọ́ fún? Ó nílò àti pẹjọ́ kankan, ó nílò àti pẹjọ́ kankan, ẹjọ́ ti wó. Lẹ́yìn kan gbé Muyideen téèyàn fi yà jẹ, bí èèyàn téèyàn pè lẹ́jọ́, wọ́n ti gbá wọn, àwọn yóò tún padà sí èèyàn lára ṣe jù ní wípé èèyàn fi yà jẹ, torí kò omi ti tán lẹ́yìn ẹja rẹ̀, ó ti wà lásàlẹ̀ báyìí. So mò ń pàrọ̀ wá sí ìyàwó Muyideen kó bó wulẹ̀ sọ pé mo fẹ́ pẹjọ́ nǹkan mọ́, tó a kàn pẹjọ́, ó kàn fẹ́ fi yà jẹ lásán, torí gbogbo àwọn tó rí lẹ́yìn wọn ò sí lẹ́yìn ẹ̀mí. Tẹ́ bá gbọ́ ohun tó gbóhun tẹ́ gbọ́ tán, ẹ rí i pé àwọn arígini gan, àwọn gan fẹ́ fi orúkọ rẹ̀, àwọn fún fẹ́ fi orúkọ rẹ̀ ní òkìkí ni wọ́n yìí ti fi lókìkí tán wá cheap popularity. Ẹlẹ́ẹ̀kejì wa ní ti àrígìnì, àrígìnìgìnì wọjà, àrígìnì, àrígìnì tó ló ń gbọ́ Yorùbá dáadáa, àrígìnì òun dọ̀kítọ́rù lòun, òun lọ school, òun lọ UI, òdìdí tí yà sọ primary school.
Ọpọlọ primary school mi ó gbé pẹ̀lú jọpọlọ Arígini lọ. Ìṣeré yẹn bá wí, ìṣeré yẹn bú, bí ó ṣe pé àwọn tó fẹ́ di Àgbàlá jáde làwọn bọ̀dá LFM, àwọn bọ̀dá ee sùlìyà lábìnrin mọ́ lójú ọmọ 11, ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì, àwọn bọ̀dá LFM. Torí ọ̀rọ̀ yóò bá mọ́ lọ báyìí tí ẹ bá jí kí ni wà létí pé bọ̀dá LFM ló gbé Àgbàlá wá LFM, tẹ́níkágbàlá gbẹ́nu sí máìkì. Nígbà tágbàlá gbẹ́nu sí máìkì fún ìsọ̀rọ̀ dáadáa lójú Àgbàlá pé ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ àṣẹ báyìí, Àgbàlá ẹ̀yin náà fún nílé. Bàjẹ́ pé báwo tẹ̀ jẹ́ pé bá àgbàlagbà tí wọ́n ṣe mọ ẹjọ́ dànù lẹ́yìn sọ̀rọ̀ tọ̀rọ̀ lọ́bẹ̀. Tẹ́ wá lọ sórí TikTok lọ́wọ́ alálẹ́ tó ní Àgbàlá ìwọ náà ti lù jù, èyàn ìlú àgbàlagbà. Àwọn kan náà sọpọ̀tì ọ̀rọ̀ yẹn pé Àgbàlá ti lù jù, ó ṣe gbà kan, ó ṣàwó kan, bẹ́ẹ̀ kó lèmi lọ. Nǹkan kan tí mo bá fẹ́ kí gbogbo ayé ṣàkíyèsí ni pé nígbà tí Àgbàlá tó kọ́lé fún yàn, ó ra aṣọ sí, ó káṣọ sí lọ́rùn, ó fẹ́ ìyàwó fún un, ó fún ní gbèsè ayé àlàáfíà, ó sì ṣọ́ọ̀bù fún un. Ẹ wá dúró nǹkan mèremère tágbàlá sínú ayé rẹ̀, gbogbo ohun tó ṣe fún ẹ̀yin ò rí. Àgbàlá Gabriel ti jẹ́ gbogbo èrè téèyàn máa jẹ láyé, Àgbàlá Gabriel ti ṣe fún un. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé tí Àgbàlá ṣe ò dáa, kí ló wà sí látara yín báyìí? Ṣé sáà nìkan tí wàá ṣí? Ok, kò burú àṣìfà ayé látara ti ọ̀run ni ọ̀run lẹ́fẹ́ fún. Àbí ẹ̀yin sọ pé ẹ kàn kéwú, ẹ jẹ́ jẹ̀mọ́ kírun, yóò ṣe nìkan ẹ̀yin o, ẹ mọ́rùpá fún ọ lówó. Ẹni tó sì lóore lọ́dọ̀ rẹ̀, tó ẹni tó àṣìfù kan lọ́dọ̀ rẹ̀, ẹ lè kó ń bẹ, ẹ lè kó lọ́dọ̀ olórí rẹ̀, ẹ lè kó lọ́dọ̀ aláàánú rẹ̀. Ẹ̀yin wá gbé sọ́dọ̀. Kí lẹ́yìn wá rí ṣe fún báyìí tó ìpadà sàkú lọ́dọ̀ yín? Bọ́dà àrègìnì wọ̀jà, kí lẹ́ rí ṣe fún? Ẹ kàn lólórí lára rẹ̀. À ń sọ̀rọ̀ ayé, Àgbàlá Gabriel bá sọ̀rọ̀ bí ṣe jẹ́yìn láyé, bí ó ṣe ráyé lò, ẹ̀yin bá sọ̀rọ̀ ọ̀run. Ṣé níbi tágbàlá ti mu tóun ti ẹ̀nà tí ọ̀run, tóun ti ẹ̀nà tí kò ń lọ ọ̀run kan, àbí kó ti kọ́kọ́ ló ń jẹjẹ? Ẹ wá wo irú oore bàǹtìbàǹtì tẹ́ ẹ ṣe fún ní ìsìn báyìí, tó lè wá lára pẹ̀lẹ́ àbíbí. Ẹ fi ẹ wàhálà ọ̀rọ̀, ẹ dààmú ọ̀rọ̀, dààmú ọ̀rọ̀, dààmú ọ̀rọ̀, tó fi jẹ́ pé ó padà kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ sọ wá wàlẹ̀ tó wá padà kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, àrèǹgbò àwọn èèyàn lórí tẹ́sí ni pé nígbà tí àgbàdo bá fi padà rí Muyideen, Àgbàlá Gabriel ń wò pé ọmọ yìí àti yóò padà dá fún tó báyìí. Ó rí wà lẹ́sìn fún báyìí o, àti bọ̀dẹ́ LFM àti Arígini. Sọ́ọ̀rì mi nìfẹ́ Arígini o, ìfẹ́ la Arígini, mi fẹ́ Arígini wọ́jà mo ń gbọ́ wọn pé oníwèé kẹsà Arígini náà ló kọ ẹ̀. Ẹ̀ bọ̀t àjìbọ̀ Ajígini gangan ló kọ ẹ̀ náà, Ajígini ló kọ ẹ̀. Àti bọ̀dẹ́ LFM àti bọ̀dẹ́ Arígini, oore wa lẹ́yìn ṣe báyìí. Oore tẹ́ ẹ sí ni pé ẹ lé aláàánú jìnnà sí i. Táyé tó tọ́ oore lẹ́sẹ̀ fún ẹnu ẹ̀lẹ́yìn náà wà wọn, táyé ò tọ́ ibi lẹ́yìn ṣe fún ẹnu ẹ̀lẹ́yìn náà wà wọn. Ṣùgbọ́n ẹ sáà mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ, ẹ mọ̀ rántí pé ẹ̀yin náà bímọ. Bó ṣe wà ní ìsìn báyìí, iwájú ò ṣe lọ fún, ẹ̀yìn ò ṣe padà sí. Tó bá ní ẹja pọnupọ̀ bó léwu, ẹ ibi oníhun fi sílẹ̀ mọ́ lé mú pé ibi tí wọn náà fi sí ọ̀dà. Bá ní ká pọnupọ̀ bó léwu, ibi tí wọn náà fi, torí pé ẹni tí àti dágbàlà kó ti gòkè, ẹ wọ́n wá bẹ́ẹ̀ sí bókọ ẹ̀ jẹ́. Kó wá ṣàkíyèsí pé nígbà tí a bá mú àgbàlagbà tó bá máa tú ọ, tó bá ṣe bí àgbàlagbà, wọ́n fi ọ̀wọ̀ àgbàlagbà wọ̀. Wọ́n nígbà àgbàlagbà bá ń hùwà ọmọ ọdún kan, ṣébi lùlù ló ti bẹ̀rẹ̀ ni. Mo ti sọ̀rọ̀ sẹ́yìn ẹlẹ́yìn pọ̀ pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀, ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ pọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ pé táwọn ìwà wò pé ǹjẹ́ nìyí gan bẹ́ẹ̀ sí wò pé nìyí máa tú ọ, ẹ ipò rí rẹ̀ pé èyí ń Muyideen ni. Ǹjọ́ jọ bí ẹni, ǹjọ́ jọ ni pé wà mentally okay, pé ẹni pé ṣé èpo wà disturb díẹ̀, torí ẹ̀ ká máa wo bẹ̀yẹn náà. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, nígbà àwọn bọ̀dá LFM tí wọ́n mú àtàwọn tó pọ̀ wọn àti àwọn bọ̀dá LFM pọ̀, táwọn bọ̀dá LFM fi síta, Tẹ́yìn tí ọwọ́ arìngìnìngìnì wọ̀jà, arìngìnìngìnì wọ̀jà wá mú òun wò pé ah, ọ̀nà àti lókìkí lélẹ́yìí. Bá arìngìnìngìnì wọ̀jà fẹ́ ṣètò, yóò bá gbé ẹgbẹ́ tó bá ti gbé ẹgbẹ́ yóò àmọ́ yóò mọ̀ tó gbé. Arìngìnìngìnì wọ̀jà fẹ́ kọ́ kéwú, ó fẹ́ sọ di mùsùlùmí òdodo. Arìngìnìngìnì wọ̀jà yóò àmọ́ sọ wípé sẹ́ẹ̀rì àwọn òní nínú Islam, àwọn òní yẹn kẹta fún ọ, ṣùgbọ́n a kọ́ lẹ́sìn, a sì nǹkan kan, àwọn ò mọ̀ kírun, a kọ́ ń kéwú. Mo rò pé mo wò dìde rìn ṣégbà Muyideen tó wá gbé tó ló fẹ́ kéwú ni, àbúrò ló fẹ́ sẹ̀sìn, àbí tó wá fẹ́ sẹ̀sìn láti ilẹ̀, tó wá fẹ́ sẹ̀sìn láti ilẹ̀, sí kò ní sẹ̀sìn, àbí ọ̀dọ́ ẹ̀ sọ fún pé yẹn tó sẹ̀sìn. Ó ti wá sú arìngìnìngì ọjà náà nísìnyí báyìí, ó ti wá sú arìngìnìngì ọjà náà. Èyí mélòó ló fẹ́ mọ̀ pé arìngìnìngì ọjà kò sí nǹkan, kò rí yẹn kan sí fún Muyideen tí mo lẹ́gbẹ́ lẹ́nu ẹ̀hún. Ó lárí gìnìgìnì ọjà kò lọ ló sí sọ́ọ̀bù pos fún òun lẹ́gbẹ́ lẹ́nu Muyideen fúnra rẹ̀. Dájúdájú popularity tí arìngìnìngì ọjà, popularity tó wá fi Muyideen rí, ó ti rí, ó ti use ẹ̀, ó ti dump ẹ̀. Àkíyèsí kan máa fẹ́ pè láàrin òun ni pé wọ́n jẹ́ pé táyé pé tòótọ́ Muyideen fẹ́ ṣe lórí ẹ̀ pé ó mọ tí ń ṣe bẹ́ẹ̀ ló jẹ́. Ẹ jọ̀ọ́, ṣé yóò tún sá kó lọ́dọ̀ àrègìnìgìnì wọjà náà tó wá di pé ó ti wá wọjà padà, tó yẹ pé Muyideen fúnra ẹ̀ gan tó ti wá wọ ọjà padà? Táyé pé lóòótọ́ bẹ́ẹ̀ sí lórí Muyideen pé, lórí Muyideen pé ṣé yóò sá kó lọ́dọ̀ bọ̀dá LFM ṣekú sẹyẹ ṣebí sọ̀hún, ṣé yóò sá kó mbẹ́? Táyé pé lóòótọ́ bẹ́ẹ̀ sí lórí Muyideen pé, lórí Muyideen pé tó rí kó lè ní nǹkan kan tí ó tú òun àtolóore rẹ̀ tí ó tú wọn ká. Táyé pé lóòótọ́ bẹ́ẹ̀ sí lórí Muyideen pé, lórí Muyideen pé wọ́n ní tàbá torí iṣu jẹpo á torí epo jẹṣu, ṣé ó lè fínúfíndọ̀ torí ẹ̀ bá pé láti fi lélẹ̀, fìyàwó lẹ̀, fi gbogbo ohun tó tí pé táyé pé téèyàn bá jí, tọmọkùnrin bá jí, gbogbo tọmọkùnrin máa ń lé tó ti ní láti pàṣẹ Àgbàlá Gabriel, táyé pé tòótọ́ lórí Muyideen pé ṣé yóò fi lẹ̀ torí pé sáfún pankẹ́rẹ́? Táyé pé òótọ́ lórí ẹ̀ pé ṣé kò ti dàgbà ju ẹni tí wọ́n fi pankẹ́rẹ́ bá wí lọ? Táyé pé òótọ́ lórí ẹ̀ pé òdúró yẹn kọ́lé fún ọ, fẹ́yàwó fún ọ, ṣe gbogbo tó fẹ́ fún ọ, kó o tún wá máa lọ sí abẹ́ bíríìjì Ìwó Ròdù kó o tún lọ́ mọ́ ta àbájẹ̀bú. Táyé pé òótọ́ lórí ẹ̀ pé ǹjọ́ yẹ kó kó lọ́dọ̀ Àgbàlá káwọn kan wá pèsè kọ̀rọ̀ wá mọ rìkọ́dù ẹ̀yà ẹ̀ Àgbàlá kìnìún tó wá fi ń bọ ọdẹ pé ó dàbẹ̀ ni pé ń bo ọkọ̀ Àgbàlá jẹ́. Táyé pé òótọ́ lórí ẹ̀ pé gbogbo tí mo kà sílẹ̀ ǹjọ́ jọ̀wọ́ ẹni tó rí rẹ̀ pé mú ẹ̀. Ṣùgbọ́n tí ẹgbẹ́ tí wàá borin jò ní kọ́ bó lórí ṣe kọ́ nígbà bọ̀dá LFM tán ní ẹ ẹ bọ̀dá LFM àwọn gbọ́n díẹ̀ kí mọ́ ni wọ́n gan tán ní ẹ ṣé kí Àgbàlá kó tó mọ Muyideen, ṣé kò níye followers tó náà fi Muyideen wá ni. Bí ẹni pé Muyideen nìkan làgbàlá kọ́ sọ̀rọ̀ fún, bí ẹni pé Àgbàlá ò tí mọ jágbàlá, kò tí mọ gbà àwọn èèyàn lẹ̀ kó tó mọ Muyideen. Tẹ́ ti wá rí báyìí, gbogbo ohun tẹ́ wá ń sá kiri sá kiri sá kiri sá kiri sá kiri, ẹ̀ ń tẹ̀ ń pọ́n tẹ̀ ń pọ́n tẹ̀ ń pọ́n tẹ̀ ń pọ́n, sẹ́ni tó padà gbẹ̀yìn ọ̀rọ̀ sí, sẹ́ni tó padà gbẹ̀yìn ayé rẹ̀ sí. Àti kínní tó ṣe tó àti kínní tó side service tó ń gbà kúlọ̀ wá Àgbàlá Gabriel, àti kejì táwọn ṣe over high service, gbogbo wọn wọn mọ̀ ti kọ̀ tì tí ẹgbọ́n tán sọ̀rọ̀ lórí ẹ̀ mọ̀. Èéfín ní wà bẹ́ẹ̀ bá bù mọ́lẹ̀ ní òògùn yóò rú tẹ́ bá bù mọ́lẹ̀, ìbò sì ní fi ó wà lẹ̀, àpẹẹrẹ pé òní fi ó wà lẹ̀, ìbò ní fi ó wà lẹ̀ lẹ́rí o. Tẹ́nu ẹnìkan kan wá gbà ní ìsìnkú àwọn pé gbogbo ohun tí Muyideen sọ pa Àgbàlá Gabriel wípé bẹ́ẹ̀ ló ṣe rí. Èyí tíyàwó rẹ̀ ń pẹjọ́ fún ni pé ó sọ wípé Àgbàlá ń bóun sùn. Ṣe rí pé láàkọ́kọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí pẹ̀lú àbòsí, Ọlọ́run rí yín, tẹ́ ẹ fàbòsí àbòsí pé ìlọsíwájú Àgbàlá Gabriel ń bínú tẹ́ ẹ fi dá sí, Ọlọ́run rí yín. Àyìn àtẹ̀yìn popularity yà tẹ́ ẹ wá.
Àgbàlá ní sí taratara gbọ́. Táyé pé mi ni ètò gbé tó ń lọ sí ẹ tí àbọ̀dé ẹlẹ́fẹ̀ẹ́ mu tí wọ́n á interview ẹ̀ èyí ní grant interview kankan. Orogún bú ni orogún tó le. Eré kiri ẹyẹ ń bẹ́yẹ ṣe tẹ́yẹ ń tù ya tẹ́yẹ ń tù tó ń tù yára wọn. Bí kò gbàyàwó Muyideen Àgbàlá Gabriel àbí Muyideen Arigini àbí ẹ mọ́ bínú sí mi jàre. Mi kò gbà mọ̀ràn, ẹ fẹjọ́ lẹ̀ kẹ́ lọ tó ẹjọ́ kẹ́ ẹ fẹjọ́ lẹ̀, torí ẹ̀ńtẹ́lẹ̀ fẹ́ bá fa kínní, ẹ̀ńtẹ́lẹ̀ fẹ́ bá fẹjọ́ omi ìtẹ́lẹ̀yìn ẹ̀já rẹ̀. Bó ṣe wà yóò padà sẹ́sẹ́ yìí ṣe pé fún o kọ́lọ́ tó gbálà lómi kàn án o, but kò sáré dájú pé òní padà sẹ́sẹ́ àárọ̀. Ojú bí ojú ẹ̀ ń bá fi ju gbogbo olóore bó ṣe máa rí nu bọ̀, ṣùgbọ́n mi ò gbàdúrà fún pé kó padà sẹ́sẹ́ àárọ̀ o, ṣùgbọ́n pẹ̀lú wà tó wù ú, pẹ̀lú bó ṣe wá di pé wẹ́n kó lẹ́yìn rẹ̀ báyìí, irú àwọn kan tiẹ̀ tó rí wọn ló ní tàbá àjẹbù padà. Ìwọ tó wá ń pẹjọ́ sẹ́yìn tó ń tàbá àjẹbù tí ń gbówó tí ó fi jẹun ló àmọ́ bá pẹjọ́ ṣé bó lẹ gbọ́rọ̀ rẹ̀. Ọlọ́run tó gbọ́, Ọlọ́run tó gbogbo, Ọlọ́run yóò gbogbo wa. Bí bàjẹ́ bá ń bàjẹ́, káwọn tó tún ṣe káwọn.
Yeah, welcome back, guys, and I believe you have all heard and see what Tani Olohun said in this particular chat, and I think we must also talk briefly about all those things that he highlighted in that particular chat. He was trying to tell Muyideen's wife that looking at the chat, looking at what Muyideen had said in that voice note, we discovered that this guy has nobody. He doesn't have people behind him any longer. People that we thought actually helped him now is denying them that they never done anything for him. So I think what I want to agree with Tani Olohun that every lawsuit should be withdrawn, because if they don't do that, this particular guy is going to rot in the detention or in jail, because he doesn't have anybody with him. Nobody is behind him right now, based on what Muyideen has just said. But I think there is need to even verify most of the facts that Muyideen said in that discussion with Tani Olohun, because these people that he mentioned, people like Afa Jigini and the rest of them, we knew from what we saw on the space of social media that these people actually they give him the place that he was staying there. Then they rented a place for him. They opened a shop that is POS for him and other stuff like that, because we hear from the internet space that the woman also helped him and the rest like that. So there is need to for them, if there is need for that anyway, that there is need to clarify a lot of issues around Muyideen. And another thing that I discovered about this guy, based on what Tani Olohun said, was that Muyideen need help mentally, because looking at the beginning from when this issue started, you have seen a lot of forth and back from all what Muyideen has been saying on about Pastor Gabriel Amusan and his wife. And if all those allegations were untrue, if all those allegations were false, it means that Muyideen need to retract them and he needs to do the needful, because that is actually a defamation of character. But I think this thing can be settled amicably, and it is not good for you to betray your helper. And that is the picture that a lot of people are actually having about Muyideen, as a traitor and as a betrayer. Are saying that concerning a man that single-handedly, by the help of people, to build a house for you, he raised some money for you during your wedding and a lot of things like that. Why should you be coming on social media space to defame me and even raising allegation of infidelity with a man of God? And I think that is where a lot of people actually fall out with Muyideen. And I think with what we are seeing now, This guy actually need help, and with what we are seeing, nobody is even ready to help Muyideen. But I want to go by the advice that Tani Olohun gave to Muyideen's wife, that he should withdraw the case, because if they continue with this case, this guy is going to rot in jail. He doesn't have anybody. Nobody is with him any longer. But well, we could see that this guy has actually faced his life with what he's doing on TikTok on daily basis. And then from TikTok, I think he's getting some things to at least to sustain himself. So based on Tani Olohun, the man has really spoke well and he has analyzed a lot of things well. He analyzed the issue with Muyideen's wife, analyzed the issue with Pastor Gabriel, and he also talks about Afa Jigini and the rest of them. But the question he was raising about Afa Jigini was that with all that we saw on social media space, is it true that no help actually came from Afa Jigini and the other? So if that is true, we is calling that Afa Jigini to come out to say, to address that. And I think, wow. So that is that about Muyideen. So I want to go by the advice from Tani Olohun that every lawsuit against this guy should be withdrawn. And I think before they could do that, there must be a level of understanding and a level of compromise between the two of them, so that tomorrow Muyideen will not come back again to say other stuff about this matter. So, guys, that is the update about Muyideen, Pastor Gabriel Amusan, and Muyideen's wife, Ibukun Abike, and the Afa Jigini and the rest of them. So, thank you for watching, and I promise to also come back to give you more details about the issue if there is any other matter as touching it. So, guys, till the next time when I'll be coming your way once again to give you more update about this, I want to say God bless you, and please don't forget to keep safe always. Thank you. Bye for now.